Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Owutu FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Owutu. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Owutu. Owutu ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much.
Àgbáńlá ayé fún ìkànnì yìí, ìlú Kogi ni mo wà, ní Kaba ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ibi tí wọ́n ti ń ná ọjà. Ọjà yìí náà pè ní ọjà tó máa ń ná ní ọjọ́ Jímọ̀jímọ̀, wọ́n pè ní Friday Friday. Entrance ọjà yẹn lélẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ́ rí. Ọjà oko lóríṣiríṣi ó wà ń bẹ̀. Òun lélẹ̀, a ti wọlé, a ti fún yín ní nǹkan tẹ́ fẹ́. Ẹ máa wò, ẹ má kúrò. Owutu FM Lagos ní kẹ́ máa wò. Entrance ọjà yẹn lélẹ̀, wọnú, ẹ máa rí oríṣiríṣi nǹkan tí ẹ fẹ́. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi ká lọ. Ẹ ṣé. Ẹ just say it.
My name is Hafsat.
Hafsat, you are from this state?
Okene.
Okene. Okene from which state? Kaba.
Yes.
Okay.
The same.
Okay, what is this?
This one na shakoro they call am.
Okay.
So if they carry am na 100 100 naira. This soup and tomatoes.
Okay, they will mix this with tomatoes.
Yes, if you mix am with tomatoes, you go grind it like if you like. If you grind like rodo with local beans, if you grind am together Put this one, put onions, put onions, Fish, anything you like.
With uru. Fish, anything. You used to eat rice, abi? Can you use to eat rice?
Eat rice.
Okay.
You carry eat amala, eba, yeah, pandi, everything.
Everything. Okay, that's it though. People watching.
Well, Very good for body, well, well.
It's no, it's nutrient. Thank you so much. I'm still here. I'm still at El Kaba, Kogi State.
Yes.
I'll be showing you some things. Yeah. Keep on watching Owutu FM. Àwọn wà káàkiri àgbáńláyé. Ìlú Kogi State lélẹ̀, Kaba. Ẹ̀ṣẹ́ rí ọjà ni wọ́n ná yìí ó ṣe ti rí. Ṣe rí ọjà oko òun ni wọ́n ná yìí. Ṣe rí. Ma, what is this? Yes.
Yam flour.
What do you call it? Yam flour.
Yes.
Èlùbọ́.
Èlùbọ́.
Èlùbọ́. Okay. Yes. Okay, ọsàn wẹ́wẹ́ lélẹ̀. Lime. Gúre lélẹ̀.
Yes.
Nílùú. Èwo lélẹ̀?
Ewúro.
Ewúro. Okay. Yes, bí àgbàdo wọn ṣe rí ń bí lélẹ̀. Okay, ẹ̀fọ́ lélẹ̀ yìí. Okay. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá. Gbogbo ẹ̀yin ọmọ Kàbà tẹ́ wà ní diaspora. Ṣẹ́rí ṣẹ́rí, òun nìyí o. Bí ọ̀gẹ̀dẹ̀, okay? Ṣẹ́tú bí ọ̀gẹ̀dẹ̀, ẹ̀yin ọmọ Èkó. Pàápàá ẹ̀yin ọmọ Kàbà tẹ́ wà nílùú ọba, tẹ́ wà ní diaspora, ṣẹ́ ti rí. Ṣẹ́rí báyìí sí. Omi ìsúre o, ṣẹ́rí bí tòmátò ìlú Kàbà ṣe rí. Ṣẹ́rí ṣẹ́rí, òun lẹ́ ń rí yẹn. Ṣẹ́rí iṣu wọn leléyìí o. Then rice wọn, ṣẹ́rí, òun náà ń já nínú àpò ńlá báyìí, kò ń ṣe àwọn rice ọmọ ń seal ní Èkó yẹn. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Kogi, ọmọ Kàbà, ṣẹ́rí rice ni wọ́n ń wà jáde yìí. Rice wọn wà nínú big bag, bí wọ́n ṣe máa ń seal gàrí, bẹ́ẹ̀ làwọn náà ṣe máa ń seal rice wọn. So, ọ̀gẹ̀dẹ̀ lélẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú, ṣẹ́rí bó ṣe rí, ọ̀gẹ̀dẹ̀ dúdú, ṣẹ́rí, òun rèé. Okay, this is Kaba gàrí. This is Kaba gàrí. Okay. It's from where?
Ponyo.
Ponyo. Ponyo is from which state?
It's Kogi State.
Okay, this is gàrí from Ponyo, Kogi State.
Yes.
So gbogbo ẹ̀yin ọmọ Kogi, ṣe ti rí gàrí kan lélẹ̀. You people are from diaspora. I told you I'm coming to Kaba. I will show you everything. So this is gàrí. So this is it o.
And I'm bringing more. So that are still looking, oh, this is crayfish. So there is nothing you want you will not see. So this is crayfish. This is crayfish. This is crayfish. This one is big one, right? Okay. Thank you so much. How much do you sell? Let me. Can I show your face? Can I show your face? Okay, this paint is 8,000. Okay, and this Cup is five.
Cup is 500.
This one come.
And you no buy. Eh?
Don't worry, I'll buy. I'll buy. Find someone abroad. You can see they're asking me to buy you, so I have to buy. So now, how is the economic? Sorry. Your name?
Tankele kan.
Shan.
Tankele kan, tankele kan. Na that ewedu na im dey do this thing. Na ewedu dey produce this.
Kí ni ara ewédú wọ́n máa fi ń sebẹ̀?
Á lọ.
Kò wá ní máa yọ̀.
Ẹ ó yọ bí ìlànà. Ó dẹ̀ fine.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.